Orúkọ mi ni Right Honourable Taiwo Obisesan, leader of legislative Ẹ̀fọ̀n Local Government. Nǹkan tó mú àbá ìwá ni wípé níjọba tá à ń ṣe yìí, inú mi dùn, orí mi dẹ̀ ń wú, pàápàá sáwọn èèyàn mi ní Ward 8 àti pàápàá bí gómìnà wa bó ṣe ń ṣe sí àwa kánsílọ̀, tó mú ìgbáyé gbádùn tó fi bá wa, tó dẹ̀ mú ayé ìdẹ̀rùn tó fi bá wa, àti pàápàá fún gbogbo àwọn nǹkan tá à ń gbà látọ̀dọ̀ wọn, ó ṣe jẹ́ àníkún àníkún síta àwọn ọjà tí gómìnà tó ń ṣe lọ. Lèmi náà ṣe wá wo wípé ó yẹ kí n lè tọ́jú àwọn èèyàn wọ́ọ̀dù òní mo ṣe ìrànwọ́ ìfún wọn. Mo lè sọ pé lẹ́kùn nǹkan tá à ń gbà bọ̀ bí òde ẹ̀ tó tó, ó yẹ kémi náà kí n tún wò bí máa ṣe gbé gómìnà wa, bí mo ṣe máa gbé lárugẹ, tí máa dẹ̀ pọ́n wọn lé láti tún máa tọ́jú àwọn èèyàn wọ̀nyí, torí wọ́n fínúfíndọ̀ wọ́n fìbò yàn mí wọlé fún gẹ́gẹ́ bí kánsílọ̀ láti darí wọn ní local government. Tó mo ṣe gbogbo yẹ kí n tọ́jú wọn pé gbogbo ọ̀nà àti nǹkan tí n bá ní kí n fún wọn ní táìmù yìí yóò sì. Ah, in fact, inú èmi gan dùn fún tíra mi gẹ́gẹ́ bí mo ṣe ṣe ètò ìṣèjọba mi, torí kò síjà, ó lè yàtọ̀ sí táwọn tó ti ṣe bọ̀ látẹ̀yìnwá. Number one, lákọ̀ọ́kọ́ náà, ìjọba tá à ń ṣe yìí, ìjọba ìrọ̀rùn ni, ìjọba tó jẹ́ pé àwọn ọdún ètò ìtọ́dún sí mi ni. Kò sí gbogbo ìgbà tó bá ti dárúkọ máa sọ̀rọ̀ pé iṣẹ́ tí mo ṣe, inú wọn ń dùn sí mi. Kò dẹ̀ síbi tí mo lọ, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní dárúkọ mi ni wípé mo mọ̀ ń tọ́jú wọn, mo dẹ̀ ṣe dáadáa. Mo ṣe ní kó láwọn kọ̀ọ̀kan tí ò rí lè jàǹfààní yẹn, mo ṣe ní kí n kúkú sáré, àti àwọn àgbàlagbà tó ń lọ kọ́, àtàwọn ọ̀dọ́, àtàwọn ọmọ iléèwé tó wà lẹ́fọ̀n local government, àtàwọn youth, àtàwọn exco wa, executive wa ní Ward 8, ní pé kí àǹfààní yẹn kó lè kárí gbogbo wọn ní mo ṣe ní kí n lo àǹfààní lè ní kí n pe gbogbo wọn papọ̀ láfi lè gbé BAO lárugẹ, pé ká tún bá padà dìbò fún BAO lẹ́ẹ̀kejì. Ìmọ̀ràn mi gbogbo àwọn kánsílọ̀ ni wípé nígbà tí gómìnà tá a ṣe ń bá ṣèjọba tó sì ń tẹ̀síwájú láti lọ, ìmọ̀ ń gbogbo àwọn tó fẹ́ bá wọn ṣèjọba káwọn náà kọ́ ṣe irú eléyìí, kó tún ṣe dáadáa, kí gbogbo lè máa fi gbòòrò dùn, kínú gbogbo tẹrú tọmọ kó lè máa dùn síjọba wa tá à ń ṣe yìí. Inú mi dùn lẹ́ni gan-an ni, pàápàá àwọn leader mi ní Ward 8 tó ti ṣe chairman, àwọn leader tó ti ṣe chairman agbọ̀n lọ, àtàwọn tó jẹ́ ti gómìnà tó wà ní gbọ̀nù ìjọba gómìnà bó ṣe jáde sí mi, nínú wọn dẹ̀ dùn sí nǹkan tí mo ṣe léde. Gbogbo àwọn tó wà lóko wọn wálé, gbogbo àwọn ọ̀dọ́ wa, gbogbo apáta lè rí bí gbogbo ọ̀dọ́ wọn dé, gbogbo àwọn executive wa wọ́n dẹ̀ wá, tí gbogbo wọn tó wà níbí, inú mi dùn sí gbogbo wọn. Àfojúsùn mi ni wípé tí Ọlọ́run ló ní déédéé, tọ́lọ́run bá túbọ̀ fún mi láǹfààní fún àwọn ipò kan tàbí kejì, màá túbọ̀ tún ṣe ju eléyìí lọ.
Accept this, the gender-based violence provision to the bylaw in Efon, say aye. Aye. If you are against, say nay.
Orúkọ mi ni Right Honourable Obisesan Taiwo Julius.
Olúọmọ Federation.
A round of applause for you. Thank you.
Olúọmọ làgbà, ètò ni o, ètò tó gbajúmọ̀, ètò ni o nílẹ̀ ìdá Amẹ́ríkà, ètò ni o fúnilé ọ̀fàlejò, ètò ni o Olúọmọ Entertainment, ètò ni o.
Wọ́n ṣàpọ̀ lórí ọjọ́ tí wo àwọn bí wọ́n ní ìfapápá o. Àbájọ olóṣèké ní kẹ́sẹ́lẹ̀ gidi. Eléyìí pẹ̀lú eléyìí lọ́jọ́ sí ìkan. Oh my God, oh my God, oh my God, oh my God. Ah, ah, ah. Ọlọ́run tí ó fún aṣojú wọ́ọ̀dù ní okun àtagbára, làákàyè, ọgbọ́n ìmàtòyé àti ọkàn ìṣerere láti wí pé báwo bá kì fún ni a máa ń kì fún ni. Ọmọ tí ò gbórí ẹṣin tán, ó máa ṣèpàkọ́ lùkérùkó ní ẹ̀ṣẹ̀ ìtàn. Ọmọ tí ò gbókè tán, ó máa tàpá sáwọn tí wọ́n wà nílé. Ọmọ tí ó sọ pé tẹ̀yin àgbààgbà báwo, ọmọ tí ó sọ pé tẹ̀yin ọ̀dọ́ báwo, ọmọ tí ó sọ pé ti ẹ̀yin ọmọ iléèwé, ẹ̀yin ọmọ wa báwo, tó wò wípé ilé là ń kọ́ ṣe ká pé ṣètò. Mi ò tí ì lọ́rọ̀ láti sọ.
Olúwa Ọlọ́run wa, dúpẹ́ ní ọwọ́ yín. A sọ wípé ẹ ṣé torí pé ẹ dára sí wa. A dúpẹ́ fún àkókò yìí tí ó mú bá wa láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run, a sọ pé ẹ ṣé, ẹ wá gba ọpẹ́ wa. A dúpẹ́ lórí wọ́ọ̀dù yìí nítorí pé wà lálàáfíà. Tí wọ́ọ̀dù yóò bá sí àlàáfíà, a ò ní ní orí ọ̀fẹ́ láti péjọpọ̀ báyìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà rẹ̀ tó jọba ní wọ́ọ̀dù yìí. Ọlọ́run, gba ọpẹ́ wa. A dúpẹ́ lórí arákùnrin wa, Mr. Honourable Bísẹ̀sán Taiwo, tí Ọlọ́run gbéró ní àkókò yìí láti ṣe ètò yìí, láti gbé ètò yìí kalẹ̀. Ọlọ́run, gba ọpẹ́ wa. Látìgbà tí wọ́n ti wà nípò, torí pé ẹ̀yin Ọlọ́run ló wà pẹ̀lú wọn, tẹ̀sí tí wọ́n lẹ́yìn, tẹ́ ò jẹ́ kí lílọ bíbọ̀ wọn kí ó já sí asán, ìrìn àjò wọn ò jẹ́ kó mú àbámọ̀ dání. Ọlọ́run, ẹ wá gba ẹ̀yìn wa. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ wa, ẹ wá dáríjì wa. A pè yín sínú ètò yìí, Ọlọ́run darapọ̀ mọ́ wa láti bẹ̀rẹ̀ dé òpin. Olúwa, ẹ gba gbogbo ògo. Òye ojú òye ọkàn má jẹ́ ó kọ́ ẹnikẹ́ni. Mo gbàdúrà fún Right Honourable Òbísẹ̀san. Lórúkọ Jésù, Ọlọ́run yóò tún máa gbé yín sókè. Ó tún ga ju eléyìí lọ, Ọlọ́run yóò mú yín lọ síbẹ̀. Ọlọ́run ayérayé yóò fàyè gbà yín. Ọ̀nà yín á máa là sí rere. Wọ́ọ̀dù yìí yóò wà lálàáfíà. Ìpínlẹ̀ yìí yóò wà lálàáfíà. Ìlú Ẹ̀fọ̀n yìí yóò wà lálàáfíà. Búburú kò ní wọ ìlú yìí, kò ní wọ ilé ẹnì kọ̀ọ̀kan wa. Àlàáfíà Ọlọ́run yóò bá wa gbé. Gbogbo Ọlọ́run yóò fara hàn, a ó sì máa yin Ọlọ́run. Jésù Kristi Olúwa wa.
APC. Báwo ni o?
Báwo ni jà?
Báwo ni jàre? Báwo ni
APC.
Báwo ni o?
APC.
Báwo?
Mo kí wa ní wọ́n déètì. Torí ẹni bá mọ ní àbàmì á mọ̀ wípé òun ló la ward 8 àti ward 7. Tó bá wù mí, tó bá tó sí ward 8 déédéé, mo sì tó sí ward 7 náà déédéé, torí àti fún mi ni mò ń wò bẹ́ẹ̀. Òpè kan náà ti fi wa. Mo kí yín o, á jẹ́ wá ṣe o. I am very proud of the leader of the house. Maybe the time that permits, we will talk about it.
Báwo jọ? Báwo jàre? Lábẹ́ ìjọ. Lábẹ́ ìjọ.
Adé àbúrò yẹn.
APC. Báwo ni o? APC. Báwo? APC. Báwo ni? Báwo jọ? Báwo jàre? Gbogbo ọmọ ẹgbẹ́ APC pátápátá ní ward 8, tó ọmọ ayé ṣe ọmọ ẹgbẹ́ APC, tẹ̀sí mọ̀ pé ilé ẹgbẹ́ APC yìí, ẹ̀ ṣe eré ń bẹ̀, ẹ dìde dúró. APC. Báwo? APC. Báwo? APC. Báwo ni? Báwo jọ? Báwo ni jàre? Báwo ni jọ? Báwo ni jàre? Báwo lọ́jọ́ Sátidé ìbò? Ìbò, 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 ìbò. Ẹ ṣe. A kí gbogbo àwọn ward chairman pátápátá tí wọ́n wà níbí. Gbogbo ward chairman tó wà níbí, ẹ pariwo APC o.
Leader tí wọ́n wà ń bí ẹ pariwo APC.
APC.
Ẹ̀ṣẹ̀ wọn ẹ̀yin ìyá wa tẹ̀ máa ń dùn ayé tí ilẹ̀ yóò lóyún ọ.
Àní.
Gbogbo World Exco ti Ward 8 pátápátá, ẹ̀dùn tó kárí wọ́n pariwo APC.
APC. Báwo jàre.
Ẹ ti rí, ẹ ti rọra jẹ, ẹ ti rọra jẹ. Exco yìí pẹ̀lú àwọn exco tó kù lọ, a máa yọ kúrò lára yìí. Exco yìí pẹ̀lú exco Ward 5, exco yìí pẹ̀lú exco wa. Ẹgbẹ́ yóò ní dàrú o, ayé yóò ní dàrú. Lórúkọ alága àjọ kan ní ìjọba ìbílẹ̀ ọ̀, àkóso ìbísẹ̀sán, ká máa fi kí igbákejì wa tí wọ́n wà níbí lónìí, Reverend T.A. Bello, ẹ̀jẹ̀ tó ní kẹ̀kẹ́ lórí àkànṣe.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Bákan náà, assistant secretary, Pastor E.O. Oyèsànmí JP.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Just one minute. Mo máa kí olóore mi. Olóore mi wà níbílẹ̀ mi tí ò ṣe é gbàgbé títí láéláé nínú ìtàn. My leader, the former chairman, Honourable Àtẹ́gbẹ́rọ, àwọn ló gbà mí ṣiṣẹ́ ìjọba àti bàbá Adéọ̀sùn mẹ́sàrè ló mú mi lọ sọ́dọ̀ wọn. Ẹjọ́ bá pàtẹ́wọ́ fún wọn. So mi ò lè àwọn lè gbàgbé. So ìgbà tí iṣẹ́ Olúwa tún bẹ̀rẹ̀, wọ́n tún kó ipa nínú iṣẹ́ ìrànṣẹ́. Ẹ tún bá pàtẹ́wọ́ fún wọn. Ìdí tí mo ṣe ń dàbẹ̀ ni pé à ń gbàdúrà fún ẹgbẹ́ yìí nìyẹn, orísun ẹ̀ nìyẹn. Àwọn ni àtẹ̀kúrò bẹ́ẹ̀ náà pátápátá pé àti ìrántí Ọlọ́run, a sì ń fi ìka san oore títí di òní. Nígbà ayé KKF, àwọn àdéhùnfọláyàn professor, mo tún ní oore ọ̀fẹ́ láti lọ sí Jerusalem. Sẹ́wọ̀n pé èèyàn láti máa san kíní oore of life. Ẹjọ́ bá ń pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. So bàbá Sido, àwọn òfin wálẹ̀ sọ fọ́ọ̀tì ẹ̀sọ́ mi lórúkọ ní kàǹtà ní church, kò sọ wọn ní church. Lórúkọ Jésù, Ọlọ́run ọba mi dùn wọ́n mú ọ. Ẹ bá pàtẹ́wọ́ fún Jésù.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ lẹ́ẹ̀kan sí i. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ lẹ́ẹ̀kan sí i. God bless you.
Amen.
Bàbá, àwọn iṣẹ́ tó ti ṣe lẹ́nu. Ward 8 incoming councillor. Ah! Iṣẹ́ ló máa ṣe.
Iṣẹ́ ló máa ṣe. Iṣẹ́ ló máa ṣe kí ni?
Iṣẹ́ ló máa ṣe kí ni?
Iṣẹ́ ló máa ṣe.
Ẹ̀rù ẹ̀fẹ̀ ń bà mí lọ, ẹ̀rù ń bà mí tó.
Ẹ̀rù ń bà yín. Àwọn ìdáàbò tó fi wà lẹ́yìn.
Ẹ jẹ́ mo fẹ́ lo ojú ẹni yẹn, afẹ́fojú ẹ̀wọ̀n. Honourable Àjẹwọlé Bàbáde. Ẹ bá bọ̀, ẹ má bọ̀ wá níta. Ṣé ká rí i?
Ó gbogbo àwọn tí ọ̀gá tó mọ ẹni tó máa ṣe honourable tó bọ̀, àwọn nìyí o.
APC.
Báwo?
APC.
Báwo?
APC.
Báwo ni o?
Ẹ mo kí àwọn leader mi, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Mo gbà fún Honourable, Right Honourable Táíwò, Ọlọ́run á kún ẹ lọ́wọ́ ṣiṣẹ́.
Àmín.
Bí gájà àlàyé wà sí síwájú.
Àmín Jésù.
Ẹ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ pé ẹ̀rù bà yín, ẹ̀rù bà mí náà o.
Ẹ má jẹ́ ìròyìn báyìí, ẹ fọkàn balẹ̀.
Mo mọ̀ pé ṣíṣe dáadáa, Ọlọ́run máa yọ̀ǹda ẹ̀ fún yàn. Mo lè mọ̀ ní àtìlẹ́yìn Honourable Ọdún Ayọ̀ Àtẹ́gbẹ́rọ. Mo mọ̀ pé Ọlọ́run á ṣe ìyanu.
Àmín Jésù.
Nípa Honourable Sido, Ọlọ́run á ṣe ìyanu.
Àmín Jésù.
Ẹ Ṣẹ́gun Òní, aṣíwájú youth ní gbogbo Ẹ̀fọ̀n, mo mọ̀ pé Ọlọ́run á ṣe ìyanu.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ nípa agbára Ọlọ́run, Right Honourable Táíwò, Ọlọ́run á ṣe ìyanu.
Àmín Jésù.
Fi sílẹ̀. Bẹ́ẹ̀ ní message kí n máa lọ, kí n máa sọ̀rọ̀. Alára mo jẹ́ 2007, bàbá mi nínú Olúwa, àbúrò mi nínú ayé, bàbá mi nínú Olúwa,
Ẹnìgbà tí máa ti dé, máa dọ̀bálẹ̀ fún mi, máa ti pàdé ẹ̀. 2007 àlùsẹ̀lẹ́sàn, gbogbo nǹkan dàrú. Ọjọ́ kìí ta àlùsẹ̀lẹ́sàn yẹ náà wá bá mi lé ilé wa ìjọ tira. Wọ́n ní bọ̀dá ni wọ́n fẹ́ gbẹ́ lẹ́ o. Wọ́n náà rí ìràwọ̀ lára ẹ̀ nínú ẹgbẹ́ yẹ. So a tó bí oṣù kejì. Wọ́n wá ní pé wọ́n rí nínú àlàmì pé ọkọ̀ wọ̀dé ti fi tọwọ́ tó láti 2007 yẹ ìyá ìlọ́lọ́run fi àṣẹ sí. So pásọ Òjó Ilésanmí.
Ọ̀rọ̀ wọn ń jáde díẹ̀ díẹ̀. Ọ̀rọ̀ yẹn ń wọlé jáde, àṣẹ wọn ń tẹ̀lé. Iṣẹ́ náà rí ọdún òṣèlú òṣèlú rẹ̀ iṣẹ́ náà ó ń balance. Ó yá wọ ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ sọ pé má fẹ́ gbẹ́ lẹ̀ o. Má fẹ́ gbẹ́ ilẹ̀. Òrùn díẹ̀ sọ pé má fẹ́ gbẹ́ lẹ̀ o. Má fẹ́ gbẹ́ ilẹ̀. Sọ pé má fẹ́ gbẹ́ lẹ̀ o. Ẹ má fẹ́ gbẹ́ ilẹ̀. Ok, ó yá, ó yá, ó yá, nítorí tí ò bá fẹ́ gbẹ́ lẹ̀, tí ò bá fẹ́ gbẹ́ lẹ̀, ó yá wá wọ ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ sọ pé wọ́n ló wí lóore dúró. Wọ́n ló wí lóore. The executive leader of the Legislative Council of the local government, Honorable Councillor, Honorable representing Ward 8 constituency of the local government, Right Honorable Obisesan Taiwo Julius.
APC, báwo ni o? APC, báwo? APRC, báwo ni o? Ẹ ṣé, mo dúpẹ́. Inú mi dùn láti rí gbogbo wa ń pínlẹ̀ ní. And ẹ máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi nínú òṣèlú tí ń ṣe leader. Ẹ máa bẹ̀rẹ̀ lórí bàbá wa, ọmọ agbọ̀n chairman, Honourable Ọdúnayọ̀ Àtẹ́gbẹ́rọ, our leader, our present leader and almost leader of the Ward 8 and all APC Ẹ̀fọ̀n local government. Tọ́lá ní pé èèyàn dáa, bàbá mi studio wọ́n dáa gan ni, wọ́n dẹ̀ fún wa ní word of encouragement. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà ẹ̀ dá, ọmọ yín á dáa, wọ́n á dẹ̀ rà lánàá. Bẹ́ẹ̀ ṣe dúró tì wá, Ọlọ́run á máa bá yín dúró tì í, torí ó wà lára àwọn tó jẹ́ kí irú wa yìí kárí àǹfààní òṣèlú jẹ ní time báwò yìí. Bẹ́ẹ̀ ni bàbá wa Tẹ́gbẹ́rọ. Màá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ leader wa ní Ward 8, Honourable Ṣẹ́gun Alánàká, tó ń káwa youth náà kò jẹ́. So tẹ́ bá gbọ́ pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ ní Ward 8, Alánàká ló jẹ́ bẹ́ẹ̀ o. Honourable Ṣẹ́gun òní ló jẹ́ bẹ́ẹ̀ o. Òní kò sógun tó sọ́tẹ̀ o. Wọ́n dẹ̀ máa tó gbogbo ẹ̀. Lọ́ba ní pé o fẹ́ ṣe councillor sí, lọ dúró, ẹni ló kàn lọ dúró, gbélé gbélé la ṣe máa ṣe, everybody dẹ̀ máa gbà sí wọn lẹ́nu. So màá dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin exco náà fún àtìlẹ́yìn yín, torí ẹ̀gí kò lè dágbó sí, ẹ̀yin náà lẹ́yìn tí wà lẹ́yìn. Màá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá mi, ìyá mi, tábà ti pè yín, ẹ̀ ń jáde sí wa ní gbogbo ọ̀nà kọ́nà. Ẹ ṣé gan ni. Màá kàn fẹ́ nu ba díẹ̀ nínú àwọn nǹkan tó ń wú mi lórí tí mo sọ pé ó yẹ kí èèyàn bíi councillor kó tún lè ṣerú eléyìí tí ò wáyé rí, torí téèyàn bá bá gómìnà olóríire tó bá bá ṣèjọba, tó bá ń ṣe làkàkà, tó dẹ̀ ń yàtọ̀ sí àwọn gómìnà tó ti ń ṣe, ó yẹ kéèyàn náà kó lè fún àwọn aráàlú kó mọ lóore wípé ókè, nǹkan tí mo rí lélẹ̀, ẹ̀yin aráàlú, ẹ̀yin náà ẹ gbà. So this is the time for give back to my community and to my ward. So inú mi dùn torí gómìnà wa ń gbà tá a bẹ̀rẹ̀, ó ṣe olóríṣiríṣi tó fi tayọ ju àwọn gómìnà tó kù lọ. Inú mi máa ń, tí n bá ti ń gbọ́ báwo, inú mi máa ń dùn, torí tó bá ní pé kó sọ̀rọ̀ nípa àwọn councillor tó ti ń jẹ, nípa nǹkan tá à ń gbà ní council, ó yàtọ̀ pátápátá sí tàwọn honourable councillor tó ti ń jáde nípa ó yàtọ̀ pátápátá. So kí ló dé tí inú mi náà ò ní dùn láti pé ókè, àwọn ará tó wà ní wọ́ọ̀dù mi, ẹ̀yin náà ẹ gbà wá jẹ àǹfààní? So òun nínú mi ṣe ń dùn tí bá ti ń gbọ́ báwò bí ó tó máa ṣe lọ ni. Ó dẹ̀ tún mú Èkìtì State, ó fi tòrò.
Kò sí gbọ́nmi sí omi òtó, kò sí pé òṣèlú ẹlẹ́yàmẹ̀yà gan ó lọ sóko ìgbàgbé, ó dópin. À ń múra ìbò ń sìn, kò sí any casualty, kò sí record of casualty pé àwọn ti sára wọn, wọ́n ti bẹ́ra wọn o. Gómìnà tó dáa ló ń jẹ́ bẹ́ẹ̀. So inú mi dùn pé a bá gómìnà lóríire, a bá ṣèjọba. Mo dẹ̀ tún wá ń gbàdéyànjú náà fún gbogbo àwa kánsílọ̀ tó ń bọ̀, pàápàá Honourable Adé Ajẹ́wọlé. Ìjọba tí ẹ máa bá bá ò ṣe, ìjọba tó dáa ni. Báwo dẹ̀ lélẹ̀ wọ́n dáa. So tí báwo bá dẹ̀ ti ń ṣe àwọn kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká máa mú oore, ká dẹ̀ máa fi wọ́n. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo leader ward 8 pátápátá àti àwọn exco àti gbogbo àwọn èèyàn tí a pè tẹ́ wá. Ẹ ṣé gan ni o.
Ó kí gbogbo ẹ̀yin ward 8, àkó oríire o, àkí gbogbo àwọn ward 8. Torí pé mo lè sọ pé Obat liberator ló jẹ́ ní wọ́ọ̀dù Ọlọ́run. Torí pé wọ́n mọ̀ ẹ̀ka àwọn tó kù wọ́n máa lè àní kò ṣẹlẹ̀. He's a liberator.
Mo dẹ̀ kí gbogbo àwọn exco pátápátá, mo dẹ̀ kí alága wọ́ọ̀dù mi, mo dẹ̀ kí gbogbo àwọn tá a pè síbí. Lágbára Ọlọ́run, gbogbo oore bẹ́lẹ̀ yìí kò ní tán lọ́dẹ̀ gbogbo wa o. Ẹ ṣe. Nípa Táyé, tábà ní ká máa sọ̀rọ̀ ẹ̀ nípa dáadáa láti dọ́là, a lè sọ tán, ọdún máa sọ ní sókè ni. Sẹ́yìn Táyé, ó jẹ́ ọmọlúwàbí èèyàn, ó dẹ̀ jẹ́ ọmọ tó yẹ pé kò ní ojú òkúrò, kò dẹ̀ ń sọ̀tẹ̀, ó dẹ̀ láàánú èèyàn. Tó bá jẹ́ pé ẹni tó yẹ pé ó lójú òkúrò ní mandate second term á ti wà lọ́wọ́ ẹ̀, because ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀, mo pè mo ní Táyé o, mo lẹ́ẹ̀kọ̀kan la máa sì kíní o, mo ní èrò pọ̀ lẹ̀ bẹ́ẹ̀ sẹ́. Ìgbà tó bẹ̀rẹ̀ nígbà ló bí oṣù bíi 6, 90% ní wọ́ọ̀dù ẹ̀ka ti sọ pé Táyé àpadà lọ. Sẹ́yìn mi tí mo sọ bẹ́ẹ̀ gan, mi ò lè ní kó má lọ mọ́, mi ò lè ní kó má lọ mọ́. Ìdá adákẹ́tẹ̀ mi ni ifú àwọn leaders wa gan, bí wọ́n sọ pé ọmọ ẹ ṣe dáadáa kó gbúdọ̀ continue bẹ́ẹ̀. Ẹ máa wọ ọmọ tó lójú òkòrò ọkọ̀ pè mí leader ń lọ èrò pọ̀ lálẹ́ ní mo ti wí ká. Mo ti wí kájà sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, èso kan máa sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, èrò pọ̀ lálẹ́ àìtì kárí. So Táyé ọmọ dáadáa ni, mo dẹ̀ ń gbàdúrà fún agbára Ọlọ́run, ibi tó ń lọ lóṣèlú Ọlọ́run débẹ̀. Ibi kékeré lẹ́yìn ibi tó ń lọ sí jìnnà. Àdúrà mi sọ̀rọ̀ ni pé àtọmọ àtìyàwó ẹ̀, Ọlọ́run máa lọ ẹ̀mí fún wọn. Àdínní pé mi jí gbogbo o, àtọmọ àtìyàwó ẹ̀ o, lórúkọ Jésù Kristi Olúwa wa.
Hallelujah. Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Èmi ni mo ń deputize bàbá honourable wa ní kan. So and nítorí pé wọn kì í ráyè much, bàbá fún mi ní go ahead. Gbogbo tí bá ti rí kó ti dáa, a máa ṣe é. So àrẹ ń ṣe é. So àrẹ tó dúpẹ́ lọ́wọ́ honourable tí wọ́n fi àyè gbà wá láti wà níbí lónìí. A lè gbàdúrà Olúwa máa gbé wọn lọ síbi gíga. Mi ò fi bẹ́ẹ̀ súnmọ́ wọn, but mo ní àwọn tó súnmọ́ wọn tó máa ń ròyìn wọn fún mi, tí wọ́n sọ pé wọ́n ń ṣe dáradára. Níwọ̀n títí di alẹ́ àná, ẹnìkan sì sọ̀rọ̀ wọn fún mi pé honourable yẹn dáa gidi gan. Mo lè gbàdúrà Ọlọ́run á máa gbé wọn lọ síbi gíga.
Àmín Jésù.
Gbogbo ibi tí Ọlọ́run ti pinnu láti mú yín dé láyé, Ọlọ́run á mú yín débẹ̀.
Àmín Jésù.
Ẹ ò ní jábọ́ lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run á fàyè gbà yín.
Àmín.
Ẹ ṣé, praise the Lord.
Hallelujah. Ìyá wa woman leader, ward 8, ìṣẹ́jú kan. Ẹ má fàágùn o.
APC, APC. Ẹ bá mi ṣàdúrà fún ọ̀nà ẹ̀kún mi tọkàntọkàn, gbogbo ibi tó fi ọkàn sí tó ń lọ ní rere, kóòrùn kó bá àmúdé bẹ́ẹ̀, àtìyàwó àti ọmọ àti gbogbo ẹbí àtàrà tó kọ́ wọn lóṣèlú òṣèlú yìí, ìkọ̀kọ̀ kò gbọdọ̀ sọ̀rọ̀ nínú ẹ̀. Àdúrà nìkẹ́ bàbá mi fi ràn wọ́n lọ́wọ́ o.
APC.
Báwo.
Taiwo.
Ọlọ́run.
Is my beloved son.
Ó dẹ̀ mọ bá a ṣe ń bọ̀. A dẹ̀ dúpẹ́ lẹ́nu pé we are talking like this. A dúpẹ́ lọ́wọ́ náà. The empowerment that is seen and those that are unseen, a lot of people ló reach out tó kì í pariwo, tó yẹ pé Ọlọ́run ló mọ̀, Ọlọ́run náà á ṣe lẹ́sàn-án rí.
Àmín.
Mo ń wo pé empowerment tó ń ṣe is beyond the councillorship position. Is clearly beyond the fact that you are a leader in this local government. In actual fact, you are doing empowerment as if you are going to the House of Rep. So I know your mind. O dẹ̀ ti sọ fún mi, ní agbára Ọlọ́run, you will achieve it.
Amen.
At the right time that is befitting unto you, you will achieve it.
Amen.
Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí lágbára Ọlọ́run. Ẹ gbogbo nǹkan tó ṣe yìí, owó ló nọ́mbà yìí o. Lágbára Ọlọ́run, millions ló máa rọ́pò ẹ̀ fún ẹ. I'm very, very proud of the fact that you brought the children here, because these are the future of tomorrow. They will be looking at you now as an example. They will be looking at us here. Some of them will go back and read their books better than what they used to do before. So thank you and God bless you.
APC.
Báwo.
Mo kí Skido, àbúrò ẹ̀wọ̀n lọ́àbí, ó ní tẹríba táyédà máa bọ̀.
Ibi báyìí lẹ́sìn wá, ibi báyìí lẹ́wà.
Mo kí gbogbo ẹ̀yin leaders wa ní wọ́ọ̀dẹ́tò. Ọmọ wọ́ọ̀dẹ́tì ni mí, product wọ́ọ̀dẹ́tì ni mí. Mo dẹ̀ rò wípé Ọlọ́run máa ràn wọ́ọ̀dẹ́tì lọ́wọ́ dáadáa. Àwa tá a jáde ní wọ́ọ̀dẹ́tì àpọ̀ tá a ṣe dáadáa nínú òṣèlú àpọ̀ rẹpẹtẹ. Ọlọ́run ló fi fún wa. Mo kí ẹ̀yin bàbá wa tó wà ní wọ́ọ̀dẹ́tò, mo kí ẹ̀yin obìnrin, mo kí ẹ̀yin ọ̀dọ́, mo kí àbúrò mi ọmọ dáadáa, leader of the house. Àgbọ̀n ní mi títí láéláé. I'm the chairman of board of trustees of ALGON in 771 local government till I die. Mo ti kọ́ sọ̀rọ̀ sọ nìyẹn. Ọdún ẹ̀ ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mi, ó sọ pé títí láéláé. Orí ọ̀fẹ́ Ọlọ́run náà ni ìyẹn náà. Wọlé tì náà tó ó tún ká wọlé tàbí gbogbo alámáṣọrí rẹ. Inú mi dùn sí ẹ sórí ohun tó ṣe lé ní ìpèníjà gidi ní fún àwọn other councillors, not only in Ẹ̀fọ̀n but across the state. Ọlọ́run ló fún ẹ ní ọgbọ́n ìmọ̀ àtòyé láti ẹ̀ ti ro láti ẹ̀ bá ti sọ̀tọ̀ owó. Ọlọ́run náà ò ní gba ìmọ̀ àtòyé lọ́wọ́ rẹ̀. Wàá tẹ̀síwájú o, wàá débi tó dáa, wàá débi gíga. Now, owó tó mú láti ná fáwọn ọmọ, pàápàá àwọn kéékèèké wọ̀nyí, wọ́n lè gbàgbé láéláé. It's like when I was local government chairman, mo ń sanwó WAEC àwọn ọmọ, mo ń sanwó àwọn primary school lọ́tàkùn ìjọba council. So o ṣe rí ẹ̀gàn pé kó má dùn o, ẹ̀gàn òkú sọ pé kí oyin má dùn. Ohun tá a bá ṣe lé ní ọ̀rọ̀ ìtànilọ́la ẹ̀fọ́ dẹ̀ gbàgbé ọ̀rọ̀. 28 years ago ni mo ṣe chairman. Ẹ̀fọ́ ò lè má jí lójúmọ́ bá má ṣàdúrà fún mi, torí pé ohun tí Ọlọ́run ti ọwọ́ mi ṣe ni. Ó ṣe pé mo máa ṣe o, ṣùgbọ́n ẹnu mi kan dùn, mo lọ́jọ́ kọ́kọ́ mi balẹ̀ sẹ́fọ̀n ẹni pé mi ò ń sàkiri lọ sílé ìṣàlọ́ sípò àbí tó bá lọ Àbújá nìkan ẹ̀fọ́ ẹni lé mi, torí pé inú àwọn ẹ̀fọ́ ń dùn sí mi. Mo tẹ̀ máa dúpẹ́ títí láéláé lọ́wọ́ ẹ̀fọ́ tí màá fi jáde láyé mi, torí pé dábàá fún mi ní opportunity yẹn, mi ò ní lè mọ orí Ọlọ́run lára mi. Torí náà, Ọlọ́run tó ṣe tiwa tí wọ́n fẹnu dáadáa sọ tiwa nílùú Ẹ̀fọ̀n, ọmọ tí wọ́n ti ní ìgbà yẹn gan, ó gbọ́ ìtàn, ó náà sọ dáadáa. Ọlọ́run ló mọ̀ ya ṣe tẹ́lẹ̀. Ẹ pásítọ̀ bíi nílẹ̀ kan, wọ́n ní mi ló gbà wọ́n ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni lóòótọ́, àwọn tí mo gbà ṣiṣẹ́ ní council, they are over 850 people, over 850 people. Gbogbo ọdún dẹ̀ ṣe dáadáa. Eléyìí tó bá ṣe dáadáa nù wọn, ọwọ́ ara ẹ̀ ló fi fà á. Kò sẹ́ni gbà fẹ́ tí ò kọ́ tí ò tí kọ́lé. Ní January gbà tí mo ṣe pàdé mi, àwọn tí mo gbà ṣiṣẹ́, wọ́n lọ ṣe plan kan, wọ́n á jẹ́ kí n mà, wọ́n á jí bá mi lé mi. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀, wọ́n gbé kéèkì tó fáyìn wá, wọ́n gbàdúrà, wọ́n kọrin, wọ́n jó, omi ayọ̀, omi ẹkún ayọ̀ wọ́n jáde lójú mi, torí pé mo rí iṣẹ́ ọwọ́ mi lójú ayé mi. Lágbára Ọlọ́run, wà dé gíga. Òṣèlú wà dé gíga o. Ẹnikẹ́ni tó wá ló máa dìnnà ẹ, irú ẹni bẹ́ẹ̀ á máa lọ sọ́nà rẹ̀ o. Mo kí gbogbo wa ní wọ́ọ̀dù ìgbà kó rire o, torí wọ́ọ̀dù yìí òun ní àwòkọ́ṣe fún gbogbo other wards.
Gbogbo ọ̀rọ̀ ọ̀sán they are doing fine o, but ward 8 ni àwòkọ́ ṣe àdẹ̀ ní lẹ́yìn láéláé. Ẹ mo kí gbogbo ẹ̀yin leaders, mo kí chairman ward, mo kí dé tó jẹ́ ń kí ẹ dáadáa wọn dáadáa. Ọmọlúwàbí ni ẹ, ìwọ náà ò kì í ṣe gbàgbà bó tiẹ̀ lé, ṣùgbọ́n ó máa ṣe dáadáa. Ó lè, ó gbúdọ̀ lé, ó gbúdọ̀ lé, ó ṣe dáadáa. Inú mi bá dúró ṣe all the time. Ọlọ́run á túbọ̀ máa rẹ̀ lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí, mo kẹ́yìn bàbá wa àtẹ̀yìn wa tó ọwọ́ kan. Ọ̀já tí ẹ̀yin obìnrin fi ń pa wá kò ní já o. Gbogbo ọmọ yín ló máa ṣe rere o. Gbogbo títà yẹn ń ṣe yìí àbí òwò yẹn. Agbára náà àbúyá wọn, gbogbo ọmọ yín ló máa ṣe rere.
Ẹni tá a kọ́kọ́ pè, ṣé Alice Oyègùsì ti wà ń bẹ̀? Ayégùsì, ṣé wọ́n ti dé? Màmá wa yọ àti. Ó yá, ẹ bá wa gbé sókè. Èèyàn kọ́kọ́ máa bá wa máa gbé fún àwọn bàbá.
Màmá, ní orúkọ Táíwò Òbísẹ̀san, olórí àwọn aṣòfin ní ìlú Ẹ̀fọ̀n local government, a gbé ẹ̀bùn yìí, a gbé fún yín.
Ìyá wa Ayégùsì.
Màmá Ayégùsì.
Tani Ayégùsì? Jẹ́yìn ni. Ok, màmá Ayégùsì, mo ti sọ̀rọ̀ nípa yín lẹ́ẹ̀kan. Torí mo rántí pé mo rántí akitiyan yín ní ward 8. Lágbára Ọlọ́run, àwọn yẹn àṣẹ rẹ̀. Lórúkọ honourable wa Táíwò Òbísẹ̀san, olórí ilé ìgbìmọ̀ aṣòfin ní Ẹ̀fọ̀n local government, àníkà gbé ẹ̀bùn fún yín. Ẹ̀ gbà pẹ́ o.
Àbíkẹ́ Kọ́láwọlé, Ẹlẹ́mìíkàn Olómi, Fúnkẹ́ Ọdún Ayọ̀, ìyá wa Fúnkẹ́ Ọdún Ayọ̀dà, ìyá wa Ayọ̀délé Akínọlá.
Ayọ̀délé Akínọlá.
Abigail Òjó.
Abigail Òjó.
Olúwatúyì Adéníkẹ́.
Olúwatúyì Adéníkẹ́. Bí ẹ bá ti ń gbórúkọ yẹn, máa bọ̀. Kò wá lé ní, kò wá lọ́sẹ̀ yìí nìyẹn.
Ṣé Abigail Òjó ti dé? Olúwatúyì Adéníkẹ́ kọ́?
Wọ́n ti gbà.
Ṣé ti lọ́kọ?
No. Ẹ tiẹ̀ náwó mu báyẹn.
Ọmọ kékeré ara yín. A ti dé Abigail Òjó. Ayọ̀délé Akínọlá dà?
Ayọ̀délé Akínọlá.
Ẹ má jẹ́ kán gòkè, ẹ bá wa.
Ẹ̀yà báyẹn. Yọ wo báyìí bá ń gbé jáde.
Ẹ ṣe. Táwọn yẹn ti lọ tán.
Wọ́n ti lọ.
Kọ́mọláfẹ́ Ìyábọ̀.
Akọ́mọláfẹ́ Ìyábọ̀.
Wọ́n ti polówó tí yìí. Kọ́mọláfẹ́, Akọ́mọláfẹ́ Ìyábọ̀. Yẹ́misí Samuel. Adékẹ́mi Adú. Akọ́mọláfẹ́ Ìyábọ̀, Yẹ́misí Samuel, Adékẹ́mi Adú.
Adékẹ́mi Adú.
Akọ́mọláfẹ́ Ìyábọ̀ mọ́ ọ́rọ́ kù. Kí Yẹ́misí Samuel kí wọ́n tẹ̀lé wọn. Yẹ́misí Samuel.
Yẹ́misí Samuel dà.
Adékẹ́mi Adú. Adékẹ́mi Adú. Màmá, ta ló máa bá ẹ gbé? Ẹ jọ, níbi tá a dé, jẹ́ kí àwọn pásítọ̀ kí wọ́n take over náà, kó bá wa present fún wọn. Ẹ jọ, ẹ kàn máa bá wa máa gbé fún wọn. Àwọn tí mo fẹ́ pè yìí, ẹ jẹ́ kí bàbá wa vice chairman kan ẹ máa bọ̀ àti ẹ̀hẹ́n bàbá máa present ẹ̀ fún wọn. Ìyá wa Florence Ọláníyan, Kẹ́mi Ògúnlẹ́yẹ, Olúwafẹ́mi Ìdòwú. Florence Ọláníyan, Kẹ́mi Ògúnlẹ́yẹ, Olúwafẹ́mi Ìdòwú. Olúwadáre Olómi náà kan tẹ̀lé wọn kó tó di pé a bọ́ sọ́dọ̀ àwọn ìwà yìí. Florence Ọláníyan, Kẹ́mi Ògúnlẹ́yẹ. Florence Ọláníyan, mọ́mí, step up.
Florence Ọláníyan.
Step up, ma. Ẹ ẹ ẹ God bless you, ma.
Aya Ògúnlẹ̀yẹ.
Ẹ súnmọ́ wọn, ma. God bless you. Ṣé láti Ìwàjì, Ọláoyè Wàhídì.
Ọláoyè Wàhídì.
Ẹ ibi.
Wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀.
Ẹ ó yá, ẹ máa bọ̀ bí
Ẹ kúrò lọ́nà, ẹ kúrò lọ́nà, Ọláoyè ti ń bọ̀.
Ẹ no, ẹ̀yẹ dúró, Wàhídì dúró ẹ̀kẹ́ ẹ ibi àdá.
Sáìdì bí ni.
Ẹ bẹ́ẹ̀ni, ẹ bá mi kó fún àwọn bàbá kọ́ máa bá mi present ẹ̀ fún wọn jọ. Ẹ wọ́n ní.
Sáìdì bí ni.
Ẹ Wàhídì.
Wàhídì.
John Elizabeth. John Elizabeth Rice. John Elizabeth Rice.
John Elizabeth.
Lawal Olúwalóní.
Lawan Olúwalóní.
Cutlass and Chemical.
Àwọn dà, ẹ máa sábọ̀, ẹ máa sábọ̀.
Elizabeth. Ọlọ́run ló mọ nǹkan tó ń jẹ tó fi sanra báyìí. Ó máa diet.
Ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ yé mi. Àwọn aládàá yẹn, ta ló ní àdá?
Lawal Olúwalóní. Ẹ Lawal Cutlass ni. Lọ́kọ̀ rẹ ni.
Irọ́, ọ̀rọ̀ yẹn ti yí pọ̀.
Michael Victoria. Yes. Isaka lọ́bẹ̀ ti dà.
Jẹ́ ṣáà máa gbé.
Ó yá, ẹ̀yin ará Ìbàdí, ẹ máa fún mi ní nọ́mbà yìí kí n máa pè yín lẹ́sà kù.
Ó better. Network ibẹ̀ ò tiẹ̀ dá tẹ́lẹ̀.
Ẹ jẹ́ ká bọ́ sórí item. Ẹ ṣe bá
The items, the items, the items.
Items. List of EXCO ní Ward 8, wọ́n sọ wípé give back náà tó ó tọ́ fún yín.
Give gbọ́dọ̀ ó tọ́ sí yín.
Wọ́n ló tọ́ sí yín.
Wọ́n lè kú iṣẹ́ takuntakun.
Material tẹ́mọ̀ lílò pẹ́pẹ́pẹ́ tó jẹ́ àwọn items òun ni wọ́n fẹ́ present fún yín.
Bẹ́ẹ̀ni.
Pumping machine fún bàbá wa Obi Sunday, alága tó talága, Cutlass and kìíní fún Sáà Òjó Samuel, Cutlass. Ìdòwú Káyọ̀dé, pumping machine.
Ẹ ya fọ́tò, ẹ ya fọ́tò. Ẹ yà.
Ah, wá ògbó mi wá ni kò bá gbúròó mi ògbó kúkú mọ ẹni kò ní. Sunday Godwin, pumping machine.
Àwọn ènìyàn. Ẹ ya fọ́tò.
Obi Taiwo, Cutlass and Chemical.
Obi Taiwo.
Oyeyemi Kúnlé, Cutlass and Chemical.
Olùyẹmí Kúnlé, Cutlass and Chemical. Honourable kọ́ nìyẹn. Ẹ ṣe rí àdá yẹn má lọ. Àdá yẹn tẹ́ bá ti lọ kẹ́ gbé sílé. Ṣẹ gbọ́.
Ìlọrí Ògúndáre, pumping machine. Ajíbọ́lá Ọláníyan, Cutlass and Chemical.
Ọbẹ̀ tán. Officer ni wọ́n.
Ajayi Kúnlé.
Officer ni wọ́n tẹ́lẹ̀.
Ajayi Kúnlé, pumping machine. Ajayi Kúnlé, pumping machine. Olúwafẹ́mi Táíwò, pumping machine. Olúwafẹ́mi Táíwò, pumping machine.
Olo ok.
Òjó Fisáyọ̀. Òjó Fisáyọ̀, Cutlass and Chemical.
Ó better.
Òjó Fisáyọ̀, Cutlass and Chemical.
Ọwọ́ wọn ránṣẹ́ tẹ́lẹ̀.
Oníbùsáyọ̀, Cutlass and Chemical.
Oníbùsáyọ̀.
Oníbùsáyọ̀, Cutlass and Chemical.
Ah, bàbá. Ó bẹ ẹ ń lọ ogun tẹ́lẹ̀. Oko lẹ́bi support sẹ́lẹ̀ náà.
Òbísẹ̀sán Táíwò Julius.
Òbísẹ̀sán.
Ah, sorry, Òbísẹ̀sán Adéwálé.
Ah, kò lọ tún yà sí, ẹ má dórí ìbérò. Adéwálé fọgá wàhálà.
Òbísẹ̀sán Adéwálé.
Ah, kánígbà tí ẹ̀rọ gbà ní.
Cutlass and Chemical.
Kánígbà tí ẹ̀rọ gbà ní ọgbà ló yẹ ká kó fún Wálé. Ó lè fi gun ọ̀pẹ.
Ajayi Ìdòwú, Cutlass and Chemical.
Ajayi Ìdòwú.
Ajayi Ìdòwú, Cutlass and Chemical. Olúwafẹ́mi George, pumping machine.
Olúwafẹ́mi George, pumping machine.
Ké apro sórí bó ṣe ń lọ lọ mú date ní wọ́ọ̀dù wa o.
Ó sì pè mí fún MC. Ayégúsì Dòkun pumping machine. Ayégúsì Dòkun pumping machine. Ajéwọlé Babádé pumping machine. Ajéwọlé Babádé pumping machine.
Ajéwọlé Babádé.
Báwọn yẹn bá ti lọ tán, ẹ̀jẹ̀ jẹ́ kí n mọ̀. Mo fẹ́ kí bíbá ìdí wọ́ọ̀lù kọ́. Ikọ̀ mi.
Ikọ́ mi alága.
Ẹ bá mi gbà lọ́wọ́ ẹ̀kẹ́ gbé sẹ́yìn búùtù mi. Táíwò Ọlánìkẹ́.
Ọlánìkẹ́.
Táíwò Ọlánìkẹ́.
Táíwò Ọlánìkẹ́. Ah, ọ̀rọ̀ yẹn.
Táíwò Ọlánìkẹ́.
Ọlánìkẹ́ Àbọ́lábíkẹ́. Ọ̀rọ̀ náà ò fẹ́ yé mi o.
Táíwò Ọlánìkẹ́. Akọ́mọláfẹ́ kọ́lé pumping machine.
Akọ́mọláfẹ́ kọ́lé. Pọ́ǹpàṣà, ẹ bá wọn gbà.
Akọ́mọláfẹ́ kọ́lé pumping machine. Òjó Ọmọníyì.
Ojú ọmọ nìyí.
Cutlass Chemical. Aṣọ àlọ́dọ̀ àwọn ESCO ní Ward 8. Màmá wa Ọládìméjì bọ́sẹ̀. Ah. Máa ṣe díẹ̀ díẹ̀. Oyeyẹmí Fúnmiláyọ̀. Oyeyẹmí Fúnmiláyọ̀.
Ẹ pè fún wọn.
Ọlọ́run yọwọ́.
Ẹ yà wọ́n fọ́tò.
Ojúbú Veronica. Ojúbú Veronica.
Ojúbú Veronica.
Òjó Mọ́rádéhùn.
Òjó Mọ́rádéhùn.
Òjó Mọ́rádéhùn.
Òjó Mọ́rádéhùn.
Adéoyè Eunice.
Adéoyè Eunice.
Ìyàwó Adéoyè Eunice. Tẹ́ bá ti délé báyẹn, ẹ̀rọ mi sí nínú àṣà náà sí.
Ṣé omi lè ṣiṣẹ́ ṣá?
Gáàsì tí wọ́n ní. Adéoyè Ìyábọ̀.
Adéoyè Ìyábọ̀.
Woman leader akọ̀rọ̀ pọ̀ yóò mọ tẹ́lẹ̀ rẹ ní gbé wọn ní kó mọ̀ tẹ́lẹ̀. Ẹ́ arówó jọbẹ̀ Fúnmiláyọ̀.
Ẹ yà wọ́n fọ́tò.
Mo ti kìlọ̀ fún ṣáà yìí pé kó má ti sún mọ́kùnrin o. Yes. Sunday Christiana.
Ẹ yà wọ́n fọ́tò.
Akíọ́lá Adérẹ̀mí. Akíọ́lá Adérẹ̀mí.
Akíọ́lá Adérẹ̀mí.
Akíọ́lá Adérẹ̀mí.
Akíọ́lá Adérẹ̀mí. Èyí gbogbo. Ẹ yà wọ́n fọ́tò.
Èmi Ọláyẹmí. Èmi Ọláyẹmí.
Dátì ẹ̀.
Ṣé èmi Ọláyẹmí rèé?
Ẹ yà wọ́n fọ́tò.
Akíngbadé Fúnmiláyọ̀. Ọmọníyì Táíwò. Akínọlá Adérẹ̀mí ti wá.
Ẹ yà wọ́n fọ́tò.
Akíngbadé Fúnmiláyọ̀ ńkọ́?
Akíngbadé Fúnmiláyọ̀.
Ó ti tán lápá bí ọ̀yá, next on the list.
On behalf of our amiable councillor in Ward 8, who also double as the leader of the legislator in our local government, I want to present these books and the pens to the children of Anglican Grammar School, Efon-Alaaye. In the name of the Father, the Son, and of the Holy Ghost.
Ẹ̀fọ́ Aláyè High School. Ẹ̀fọ́ Aláyè High School. St. Michael Ọbàkẹ́.
Joseph.
St. Patrick Ìṣájà, ẹkú ìmúra 80 years anniversary yín. St. Patrick Ìṣájà. St. Stephen CAC Ẹrẹ̀kẹ̀sán. St. Stephen CAC Ẹrẹ̀kẹ̀sán. St. James Ẹrẹ̀kẹ̀sán. St. David Ẹrẹ̀kẹ̀sán. Superb model. Superb model. Superb model. Wọ́n yà gbogbo àwọn teachers pátápátá, àwọn teachers. Àwọn ọmọ rẹ̀ lóko. Àwọn ọmọ rẹ̀ lóko. Ẹ̀mí bá fojú di teacher. Ẹ̀mí bá fojú di teacher. Àtọ́mọ rẹ̀ kọ́ ni. Àtọ́mọ rẹ̀ kọ́ ni. Ẹ̀mí bá fojú di teacher. Ẹ̀mí bá fojú di teacher. Nigeria teacher. Nigeria teacher. Nigeria teacher. Gbogbo àwọn ọmọ tí náà ló ṣe ní Wọ́n teacher. Wọ́n teacher.
Ọmọ gbogbo apápátá ló máa dára. Wọ́n nǹkan tí mo kíyèsí ni pé tí ọmọ bá wà ní ẹnu iṣẹ́ tó bá kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá ẹ̀, ọjọ́ freedom yẹn, ọ̀gá yẹn sọ pé láti ìgbà tó ti dé òun ti súre fún un pé wọ́n tẹ̀ wọ́n wọ́n ṣe lé ìwé. Ohun tó bẹ́ẹ̀ náà ni pé honourable ibi tó dára tó wù wọ́n lọ́kàn wọn ni Ọlọ́run á bá wa mú wọn dé o. Wọ́n á ṣe gómìnà Èkìtì State o, wọ́n á ṣe mínísítà o, wọ́n á ṣe senator o, president Nàìjíríà lórúkọ Ọlọ́run àṣẹ o. Àwọn ọmọ kan náà wà bẹ́ẹ̀ yẹn, wọ́n ní inú wọn dùn fún nǹkan tí honourable ṣe fún wọn. Wọ́n ní tí àwọn náà bá dàgbà bí àwọn náà ṣe fún yàn, ohun tó dára ni wọ́n ṣe. We appreciate you. We acknowledge your gifts and donation to every pupil and the student, particularly àwọn òbí. We say thank you.
Báwo jàre? On behalf of Option Association of Head Teachers, we really appreciate our honourable leader. Lórúkọ Jésù, ẹ ṣàṣeyẹ o, ẹ ṣe ti ọdún yẹn, tún ṣe tiẹ̀ ní lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, òkè òkè lẹ́ máa lọ o, ẹ ní lọlẹ̀ o. Mo fẹ́ ṣe fáwọn ọmọ wa, àwọn ọmọ kéékèèké yìí, lágbára Ọlọ́run, àwọn ọmọ náà sanjọ́ fún yín o. Ẹ ní ṣàṣedànù o, ẹ ní dáwọn tó pọ̀ ọmọ láyé o. Báwo jọ.
Bow for your mandate, bow for your mandate, we success.
Àmín.
Lágbára Ọlọ́run, níwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, a ti máa yayọ̀ ìdùnnú nípa ti gómìnà wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Àbí ìwé ní rí bá? Ìwé ní rí bá? I am speaking on behalf of all honorable colleagues. My dear students and pupils of nurseries and primary schools, including secondary schools students. The materials that was given to you today is a privilege, and I want you to utilize it very well. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà dàgbà o. Ẹ̀yin náà ṣerú ẹ̀ fún àwọn ọ̀dọ́ àti àwọn ọmọ iléèwé ní ìlú Ẹ̀fọ̀n Alàyè. Lágbára Ọlọ́run, ẹ̀ túbọ̀ sóríire o.
Àmín.
Ọgbọ́n, ìmọ̀ àtòyẹ Ọlọ́run á túbọ̀ máa fún yín.
Àmín Jésù.
And to the youth who have been empowered too, to appreciate your efforts even in Ward 8. Lágbára Ọlọ́run, orí tẹ́ gbà á mọ̀ yín lọ́wọ́ o.
Àmín Jésù.
Ẹ̀yin àgbà ẹgbẹ́, lágbára Ọlọ́run, ẹni yọkú o.
Àmín.
Òun ní í ṣe yín o. Àwọn ọmọ náà kò ní sọnù mọ́ yín lọ́wọ́ o.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, ẹnìkọ̀ọ̀kan yín, ilé àtọ̀nà yín á túbọ̀ máa dáa.
Àmín Jésù.
Leaders of our party that are here too, I want to appreciate everyone. Ẹ ṣé gan ni tí ẹ wá o. Honourable Ṣẹ́gun Òní, Ṣẹ́gun Alánàká, I want to say big congratulations to you. Ẹ̀yin lẹ kú oríire jù lónìí. Torí ẹ̀yin ló lóríire òní. Ọmọ yín tó ṣoríire lónìí, lórúkọ Jésù, ẹ̀ ní mọ̀ bànújẹ́ lórí ẹ̀. Àwọn ọmọ tí yín náà túbọ̀ dáa o. Bẹ́ẹ̀ sì ń kó wa jẹ̀pẹ́, ẹnìkọ̀ọ̀kan wa ò ní sọnù mọ́ yín lọ́wọ́. And to my honourable colleagues, I want to appreciate God on you. Wípé eléyìí ṣojú ẹ̀mí wa. Nítorí àsìkò tiwa ní eléyìí ṣẹlẹ̀. Irúfẹ́ tí ò ṣẹlẹ̀ rí ní ìlú Ẹ̀fọ̀n Alàyè. A kú oríire ní o. Ẹ̀yin honourable colleagues, a kú oríire ní o. A ní yọkú o. A ti bẹ̀rẹ̀ dáadáa, a máa parí ẹ̀ dáadáa lórúkọ Jésù.
APC. A dúpẹ́ lọ́wọ́ Right Honourable Táíwò Òbísẹ̀san fún nǹkan takuntakun tí wọ́n ṣe ń bí. Lórúkọ Jésù, iwájú wọn lẹ́ máa lọ o. Ẹ̀ ní dèrò ẹ̀yìn o. Èmi ń sọ̀rọ̀ on behalf of Ward 08. Nǹkan rí báyìí la máa bára wa ṣe o.
Àmín Jésù.
APC! APC! Báwo jọ?
Báwo jàre?
Mo kí n pé akókòkò láti ẹ̀kan. Àwa náà ṣoríire o. Mo kí Ward 8 lókùnrin lóbìnrin lọ́mọdé wa àti lágbà wa. A túbọ̀ máa dàgbà sínú rere. Bí a ṣe ń jẹ́ àwòkọ́ṣe rere, a ní padà dá burúkú o.
Àmín.
Mo kí ọlọ́ra wa Òbísẹ̀san Táíwò nígbà ṣáà nǹkan tó ń ṣe kò jọ mí lójú. Torí bá bá ṣe bí ìyàn ní máa ń wà. Ẹlòmíì fún ara wọn lọ́pọ̀lọpọ̀ àwọn káṣílẹ̀ ìjẹta ìjẹrin ìjarun. Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́fà rẹ̀ ṣèpè lórí ọ̀la ni wọn. Táwọn máa lọ́kọ́ ọmọ àìsùn wọn rí.
Wọ́n bèrè lọ́wọ́.
Ṣé fún àlọ́gbàgbà fún ara wọn? Ẹ̀yà sùn kọ̀kọ̀kẹ́ náà padà yí. Àmọ́ tẹ̀mí ìlákàrà ń rí àrígbègbè rẹ̀ ti padà rí.
Bẹ́ẹ̀ni.
Arákùnrin rẹ̀ àìsàn ìṣẹ̀kọ̀ fi hàn án mú rí.
Òun ní o.
Á lẹ̀ tó bọ̀ rí àìsí.
Àmín Jésù.
Níbi gíga láyé Ọlọ́run á mú débẹ̀.
Àmín.
Ṣé ẹ ọ̀rọ̀ òṣèlú àná àṣeṣeṣe ká tó jẹ́ jẹ́ jẹ́. Ayọ̀bí òbí ẹ̀rẹ̀ kan tó gẹ́lẹ́ arúgbẹ̀ náà kú.
Lábàá ọ̀làjẹ́.
Mo bẹ̀ wá láwọn ọ̀pọ̀lọpọ̀ wa náà wá pò ajábẹ́lẹ̀ kọ́gbọ́n.
Example.
Èyí ń lọ, ọ̀la tó ń bọ̀. Ẹni títí sísẹ́ ọ̀la ẹ̀ lọ. Ló bá yàgbẹ́ ní àforíjì forí ọ̀pá ká à ń dé. Ọlọ́pàá rẹ̀ amúra mi rẹ̀ o.
Àmín.
Àtọmọ àtaya àti ọgá ẹ̀mí nínú ní sọnù.
Àmín Jésù.
Ogun kidnapper ẹni ọmọ sísàkádé nílò.
Àmín.
Nílùú ẹ̀fọ́ aláì kidnapper kan ní wọ bẹ̀.
Àmín.
Ẹnì kọ̀ọ̀kan wa náà aṣọ oríire o.
Àmín Jésù.
Nínú ẹgbẹ́ APC àrítiwa ṣe.
Àmín Jésù.
Ìjọba wa gan báwo bàbá wa àti yayọ̀ rẹ̀ sílẹ̀. Á bẹ̀ rí bá a ṣẹ̀ bá.
Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Ayérayé, a fi ògo àti ìyìn fún ọ torí pé ìwọ ló ní gbogbo ọpẹ́ lọ́dọ̀. Ìwọ ló ní ìbẹ̀rẹ̀, ìwọ ló ní àárín, ìwọ ló sì òpin, nítorí pé òun ní Alpha àti Omega. A gbé ọ ga lórí gbogbo àwọn honourables wa pátápátá. A yìn ọ́ lógo lórí Honourable Táíwò nítorí pé ẹ jẹ́ kó ṣe àṣetì. Ẹ jẹ́ kí ọkàn rẹ̀ ó dànù. Ẹ jẹ́ kó kú sọ́nà bí èéfín. Ògo ní fún ọgbà ọpẹ́ wa.
Àmín.
Àṣeyọrí. Ẹ̀yin honourable wa, lórúkọ Jésù, aṣáájú yín ẹ̀ ní dèrò ẹ̀yìn.
Àmín.
Àwọn yín lọ síbi rere láti wá fún wa ní èsì ayọ̀. Ẹ sì mú wá lórúkọ Jésù, ikú ọmọ, ikú aya kò ní jẹ́ tiyín.
Àmín.
Àti ilé àtọ̀nà yín á máa tò. Bí ẹ ṣe èyí lónìí lórúkọ Jésù, ohun ọ̀tún kó wọnú ayé yín.
Àmín.
Tó bá náà mìíràn tẹ ní lọ́kàn ní rere láti ṣe ẹ̀mọ́ kó gbà fún wa. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Olúọmọ la fẹ́ máa gbọ́.
Olúọmọ Federation.
A round of